Ọjọ́ mélòó la fẹ́ lò láyé? Ká máa máa wẹ̀wù rin. Ọjọ́ mélòó la fẹ́ lò láyé? Ká máa máa wẹ̀wù rin.
Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a máa wẹ̀wù orin? Saint Janet, gbajúgbajà olórin juju music tá a mọ̀ sí Saint Janet, wọ́n ti dolóògbé o ní ọjọ́ Sátidé yìí, on the 1st ti oṣù kẹjọ tá a wà yìí. Òun ni a gbọ́ wípé Mama Yabisi, aláṣẹ St Bottles Cathedral, ọ̀pọ̀lọpọ̀ máa ń pè ní Mama Yabisi, ọmọ tí ò dẹ́ṣẹ̀ rí. Gbogbo wa la mọ̀ Saint Janet dáadáa. Wọ́n ti dolóògbé, wọ́n ti jọ́ lọ́hùn nípè. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí orin yìí wípé ọjọ́ mélòó la máa lò láyé tá a wẹ̀wù orin, wípé ṣé Saint Janet ti mọ̀ wípé òun máa kú ni àbó òun máa dolóògbé tó fi kọ orin yìí? Ta ni Saint Janet ní gbọ́nmi sí òtó sí tó fi di pé ó ń kọ owó àwọn orin yìí? Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ gangan. Ẹ já gbórin yìí délẹ̀, ká gbọ́ ohun tí Saint Janet tó kọ jáde. Ẹ jẹ́ á máa hùwà dáadáa, ká máa hùwà tó tọ́, nítorí pé kò sẹ́ni tó mọ irú ilẹ̀ tó máa mọ́ bá òun. Saint Janet ti dolóògbé o, ó ti dolóògbé. Àfi kí Ọlọ́run Ọba Elédùmarè kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Mò ń bọ̀ ná, ẹ gbọ́ orin yìí.
Ọjọ́ mélòó la fẹ́ lò láyé? Ká máa máa wẹ̀wù rin. Ọjọ́ mélòó la fẹ́ lò láyé? Ká máa máa wẹ̀wù rin. Bó o kọ́lé ogún tó lọ́wọ́ àwọ̀fọ̀, tó lọ́gbọ̀n wọ̀fà, tó bá kú kò sí tó máa tẹ̀lé ẹ bẹ́ẹ̀, kò sí tó máa rí kó lọ. Tó o bá ti wà láyé, yá ayé ẹ lọ níwọ̀nba. Dábì close, èjẹ débìrẹ̀. Dábì close, èjẹ débìrẹ̀. Ah, ó bá ń báṣọ. Irú àwọn aṣọ bọ́là ni mò ń wọ̀. Irú àwọn aṣọ táwọn bọ́là sì ń wọ̀. Ìyẹn ni mo máa ń wọ̀. Ẹ jẹ́ àjàyé mọ́ níwọ̀nba. Ẹ má jẹ́ àbàtòyọ̀ jẹ́. A máa dàbí ẹni pé olóògùn. Má dẹ̀ fọ́ lọ́ máa ń fi kú wá ẹ kiri. Torí a máa gbó bá a dàgbà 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 o. Tó bá yá náà, ikú náà ló máa ẹ́ẹ̀dì gbogbo wa. Ẹ òkè. Ìgbà ọ̀gá alákọ̀ọ́ máa ka gbogbo. Ṣèǹwolúwa mi ṣe, ṣèǹwolúwa mi ṣe, ṣèǹwolúwa mi ṣe, ṣèǹwolúwa mi ṣe. Ẹni tó sọ pé olúwa mi ò ṣe, ó ṣe. Èèyàn tó sọ pé olúwa mi ò ṣe. Ẹni tó sọ pé olúwa mi ò ṣe, olúwa mi ò ṣe. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n o. Wọ́n ní ká jayé níwọ̀nba, ọjọ́ mélòó là á lò láyé tá à ń wẹ̀wù orin? Òun ni Saint Janet, òun ló sọ kalẹ̀ yìí o. Ọ̀rọ̀ yẹn nágbára púpọ̀. Ọjọ́ mélòó là á lò láyé tá a wẹ̀wù orin? Saint Janet ti dolóògbé báyìí. Àfi kí Ọlọ́run Ọba Elédùmarè kó gbà wá lọ́wọ́ ibi, kó dẹ̀ bá wa tẹ́ Saint Janet sí afẹ́fẹ́ rere o. Gẹ́gẹ́ bí a ti gbọ́ ìròyìn tó ṣẹlẹ̀ sí aláṣẹ St Bottles Cathedral.
Ìyẹn Saint Janet. Wọ́n ní àìsàn ráńpẹ́ kan òun ni ó ṣe wọ́n o, tó fi wá dohun tí wọ́n jẹ́ pé Ọlọ́run báyìí. Saint Janet, gbogbo wa la mọ̀ wọ́n dáadáa wípé àwàdà wọn pọ̀ nínú orin wọn tí wọ́n máa ń kọ. Ó ti máa yé àwọn tí wọ́n máa ń gbọ́ orin Saint Janet dáadáa. Àwàdà ara wọn pọ̀ púpọ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ máa ń sọ nǹkan míì nípa wọn wí tí pé àṣà tí wọ́n máa ń dá nínú orin wọn ó lọ fà, ká sọ pé ó lọ fà. Ẹ̀hún tọ́pọ̀lọpọ̀ máa ń sábà sọ nìyẹn, ṣùgbọ́n oníkálukú ló ní line tiẹ̀ tí ó fi ń kọrin. Oníkálukú ló ná ọmọ ọjọ́ títí ẹ̀ gẹ́gẹ́ bí àṣà Saint Janet nígbà tí wọ́n wà láàyè, tó tiẹ̀ wá fi dohun tí K1 The Ultimate tó jẹ́ ògbóǹtarìgì onífújì nì tí gbogbo wa mọ̀ dáadáa. Wọ́n sọ pé Saint Janet gangan, pé ọmọlúàbí òun ni Saint Janet. Gbogbo àwọn àṣà tí Saint Janet máa ń dá nínú orin, àtijẹ àtimu náà ni gbogbo ẹ̀, pé kò ń ṣe pé bóyá wọ́n níwà tí ò dá lọ́wọ́, wọ́n níwà tó dáa, ìwà tútù bí àdàbà òun ni Saint Janet jẹ́ o. Ọ̀kan lára àwọn tí wọ́n ń kọrin àpàlà tó jẹ́ president fún àpàlà music, ìyẹn Musiliu Ìṣọ̀lá, àwọn náà sọ pé Saint Janet, pé ọmọlúàbí ni Saint Janet, pé ọmọ tí wọ́n kọ́ dáadáa tó sì gbẹ̀kọ́ òun ni Saint Janet jẹ́. Kí ni àwọn èèyàn máa sọ nípa èèyàn tí èèyàn bá lọ tán, tí èèyàn bá dolóògbé? Ṣé ìwọ níwà rere àbí èmi níwà rere? Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé Saint Janet, wípé ọmọ Sẹ̀lẹ́ ni Saint Janet. Àwọn ní ìkọkúkọ òun ni Saint Janet máa ń kọ, pé wọ́n pera wọn ní Sẹ̀lẹ́, wọ́n dẹ̀ ń kọ̀kọ́kúkọ. Kí ni wọ́n fẹ́ máa jẹ́ kí àwọn èèyàn máa kọ́ nínú orin wọn? Ẹ má gbàgbé wípé entertainer òun ni Saint Janet jẹ́ o. Olórin jùjú òun ni Saint Janet. Gbogbo àwọn àṣà, àwọn ìkọkúkọ tí wọ́n ń kọ yìí, wọ́n fi ń dáṣà ni tó jẹ́ pé àwọn èèyàn dẹ̀ fẹ́ràn rẹ̀, àwọn èèyàn fẹ́ràn wọn. Àwọn ní followers títí wọn tí wọ́n tẹ̀lé wọn. Ẹ mọ̀ pé àwọn èèyàn, oníkálukú ló ní ọmọ ìjọ títí ẹ̀ gẹ́gẹ́ bí àṣà wọn. Ọ̀nà tí Saint Janet rò wípé òun lè gbà láti entertain àwọn olólùfẹ́ rẹ̀, táwọn olólùfẹ́ rẹ̀ náà dẹ̀ fẹ́ràn rẹ̀, torí pé a rí àwọn nǹkan táwọn èèyàn ń kọ sí abala ìrísí nípa rẹ̀ wípé ẹ wọ́n kọ̀kọ́ kúkọ, orin tọkọ kò mọ́gbọ́n wá, kò ṣe bákan bákan. Ẹ má jà sọ bẹ́ẹ̀, ẹ má jà dájọ́. Oníkálukú ló ní bí ó ṣe ń entertain àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá. Tíyàn bá ti náwọn olólùfẹ́ tí wọ́n fẹ́ràn nǹkan tíyàn ń ṣe, èèyàn ní láti ṣe náà ni. Saint Janet ti lọ, wọ́n ti dolóògbé, wọ́n ti jọ́ lọ́hùn nípè. Aláṣẹ St Bottles Cathedral, aláṣẹ St Bottles Cathedral ti dolóògbé. Ìyáyà Bìsì ó ti dolóògbé. Ọmọ tí ò dẹ́ṣẹ̀ rí ó ti dolóògbé. Àfi kí Ọlọ́run Ọba Elédùmarè kó bá wa tẹ́ Saint Janet sí afẹ́fẹ́ rere o. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. Ẹ̀yin aráalé, ẹ máa lọ sí abala ìrísí, kẹ́ máa tẹ RIP sí Saint Janet. Ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Saint Janet, ẹ máa tẹ̀ síbẹ̀. Ẹ sọ ohun tẹ́ ẹ bá mọ̀ nípa Saint Janet, àwọn nǹkan tẹ́ ẹ like nípa rẹ̀, ẹ fi sí abala ìrísí. Ẹ jẹ́ á máa tọ́jú ara wa o, ẹ jẹ́ á máa tọ́jú ara wa púpọ̀, ẹ jẹ́ á máa mójútó ara wa púpọ̀ púpọ̀. Saint Janet ti lọ, ti dolóògbé. Good night, Saint Janet. Ẹ máa share, ẹ bá wa pín fọ́nrán yìí káàkiri, ẹ jẹ́ káwọn èèyàn rí. Ẹ share, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ dẹ̀ máa bá wa subscribe sórí ìkànnì wa. Ó dìgbà.